Kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kú. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ kan tí mo bá èèyàn kan sọ ni, because mo máa ń like láti sọ̀rọ̀ nípa nǹkan tí ń bá èèyàn sọ tí kì í ṣe pé bóyá ọ̀rọ̀ àṣírí, bóyá nǹkan tá lè fi kọ́gbọ́n ó wà nínú ẹ̀. Onítọ̀hún yẹn, ó ní ọ̀rẹ́ kan tí wọ́n ti jọ ṣeré for like 30 years and wọ́n wá ní fallout. So ọ̀rẹ́ kan tó wá sọ fún pé kó má bá ọ̀rẹ́ yẹn ṣeré mọ́. Onítọ̀hún yẹn sì ni best friend ọ̀rẹ́ yẹn. So ó wá pè mí, wá sọ fún mi. Wọ́n á ní gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ síyàn ní ayé, èèyàn máa fi kọ́gbọ́n ni. Sometimes we don't know what we have and sometimes we know what we have and a máa rò pé a lè lose wọn. A kì í gbé wọn bíi pé wọ́n wà tangible sí wa. Mo ní ìgbà tó ní ọ̀rẹ́ tó fi ń ṣeré, téèyàn kan wá ń kọ́ ẹ pé kó má gbé ilé, kó má gba tọ̀hún. Nísìnyí ẹ wá jà, òun pẹ̀lú ọ̀rẹ́ tí o bá jà yẹn wá ní best friend nísìn. And to the extent o tún wá sọ pé gbogbo nǹkan tí o sọ nípa ọ̀rẹ́ yẹn ló lọ sọ fún. Wọ́n á ní èèyàn máa fi gbogbo nǹkan kọ́gbọ́n ni. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ ná. But ìgbà tí wọ́n sọ fún ẹ pé hold this person tangible to you, very important to you, má ṣe bí option. Bó ṣe gbé ẹ bí priority ni kò ṣe gbé. O ò ṣe bẹ́ẹ̀, o fi ń ṣeré. Nísìnyí wá lose ẹ̀. Ó dẹ̀ tí wá lọ lose ẹ̀ sí ọwọ́ ẹni tó jẹ́ pé òun ló pẹ̀lú àwọn tí wọ́n fẹnu tẹ́ńbẹ́lẹ́kú onítọ̀hún yẹn. But gbogbo nǹkan tí ó bá ṣẹlẹ̀ síyàn láyé, èèyàn máa fi ń kọ́gbọ́n ni. So tá bá ní èèyàn tó jẹ́ bí gbòǹgbò igi sí wa, ẹ jẹ́ ká ṣe wọ́n dáadáa. Torí irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, wọ́n wà rare láti ní nígbèésí ayé wa. Ẹ jẹ́ ká má ṣe wọ́n bí ewé orí igi tó jẹ́ pé tí ìjì bá ṣẹlẹ̀, gbogbo wọn máa fọ́n ká. Tá bá ní ọ̀rẹ́, ó lè jẹ́ ẹbí wa náà ló jẹ́ ọ̀rẹ́ wa, because it's not compulsory pé ọ̀rẹ́ wa ní láti jẹ́ ará ìta. Ó lè jẹ́ ẹbí wa la fi ṣọ̀rẹ́. But tó bá ṣe dáadáa sí wa, ẹ jẹ́ ká ṣe dáadáa sí wọn. Tó bá dẹ̀ kù díẹ̀ káàtó náà, ẹ jẹ́ ká máa pera wa pé nǹkan báyìí tó ń ṣe fún mi, mi ò like ẹ̀. Ká má jẹ́ kó tó wá pọ̀ ju unbearable situation lọ tá ní lè bear mọ́. So nǹkan tí mo sọ fún nìyẹn. It's not too late. Reach out to your friend and make amends. Tí ẹ bá dẹ̀ lè make amends, gbogbo nǹkan èèyàn máa fi ń kọ́gbọ́n ni. Ó ti mọ̀ pé anybody tó bá wá sí life ẹ̀ ńsìn, wàá treat wọn right. And a lè jẹ́ 50-50 ní relationship. Ó máa kù díẹ̀ káàtó. Kù díẹ̀ káàtó yẹn ni kò gbọdọ̀ pọ̀ jù tó jẹ́ pé ó máa máa jẹ́ ìbànújẹ́ fún wa. Because tá bá ní ọ̀rẹ́ ńsìn tó jẹ́ pé tá bá rí, inú wa ò dùn, a kì í fẹ́ bá wọn ṣeré, a kì í fẹ́ bá wọn sọ̀rọ̀. That's not your good friend. A ní láti wà comfortable pẹ̀lú àwọn ọ̀rẹ́ wa. Tá a sọ pé ọ̀rẹ́ wa o, because ọ̀rẹ́ pé oríṣiríṣi. Ẹlòmíì ò mọ̀ ìyàtọ̀, wọn kì í lè discern with a good friend, best friend or just a friend. Wọ́n á kó gbogbo wọn pọ̀ ni. But some friends are like a family to you. They've been there for you and anything tó bá fẹ́, wọ́n máa try láti ṣe fún ẹ. And when you are happy, they are happy. When you are sad, they are sad. And wọ́n rí as competition, wọ́n rí ẹ bí ẹ̀jẹ̀ wọn, wọ́n gbé ẹ gẹ̀gẹ̀. So bí ilé ayé ṣe rí yẹn, tó bá gbé wa gẹ̀gẹ̀, jẹ́ ká gbé wọn gẹ̀gẹ̀. Ẹ má jẹ́ ká fi anybody ṣeré, because ìgbà míì Ọlọ́run má jẹ́ ká pàdánù nǹkan tó máa wà important ní life. Ọlọ́run má jẹ́ ká fi ìwà wa ká pàdánù ẹ̀. And some people, they have very good friends, wọn kàn mọ iyì wọn ni. Wọ́n á kó wọn pọ̀ mọ́ gbogbo àwọn tó jẹ́ pé they are not there for you. Nǹkan tẹ ní nǹkan mọ̀ ni pé kẹ́ kàn sọ̀rọ̀ ọlọ́rọ̀, kẹ́ jókòó, kẹ́ fẹnu bà tọmọlàkejì yín jẹ́. Or kó jẹ́ pé ọ̀rẹ́ party, ẹ fẹ́ jáde, ẹ ṣé pink ní ká wọ̀ lónìí, ṣé red ní ká wọ̀, gold wo ní ká wọ̀? That's not friendship. Èèyàn lè ṣe irú kan bẹ́ẹ̀ pẹ̀lú anybody, but when you call somebody your friend, tó yẹ pé o lè pé láago 2 òru pé nǹkan kan ń bother ẹ̀, tó máa listen sí ẹ, Tó yẹ pé their doors are open to you, your door is open to them. Àwọn yẹn ló jẹ́ ọ̀rẹ́ yàn. Ọ̀rẹ́ tó yẹ pé tó bá sọ àṣírí fún, ó máa keep ẹ̀, kò ní divulge ẹ̀ fẹ́lòmíì, and they are always there for you. Ó yẹ ká keep wọn dáadáa. Nǹkan tí mo sọ fún onítọ̀hún nìyẹn, and hopefully they will be able to reconcile. But nobody is perfect ní gbogbo wa. A máa ń learn every day ni. The only thing ni pé ká jẹ́ kí ego kó come into our way pé, ah, mi lè bẹ nítọ̀hún. Téèyàn bá ṣẹ̀yàn, it's not a sign of weakness láti sọ pé sorry. Sorry is not supposed to be a big word between ọkọ àti ìyàwó, ẹ̀gbọ́n àtàbúrò, ọ̀rẹ́ méjì, ìyá àti àwọn ọmọ ẹ̀, bàbá àtàwọn ọmọ ẹ̀. And to forgive somebody is not a sign of weakness, it's a sign of strength. So what tí mo sọ fún un nìyẹn. Reach out to your friend. Ẹ lè jọ jókòó kẹjọ sọ̀rọ̀, but you've learned now, irúkọ bẹ́ẹ̀ kò ní ṣẹlẹ̀ mọ́. Wọ́n ní gbogbo kan kò ń gbéyàn ṣubú lẹ́ẹ̀mejì. Kan tí mo sọ fún ni, just do good. And ilé ayé yìí, we are not going to be here forever. We are not going to be here. So anything tí èèyàn bá ń ṣe, kí èèyàn mọ̀ pé òun ṣe nǹkan tó yẹ pé inú Ọlọ́run dùn sí. And whether they are there to see it or not there to see it, ẹ jẹ́ ká ṣe nǹkan tó dáa. Kì í ṣe nítorí òní, torí ọ̀la ni. I will keep on saying it. So what tí mo sọ fún ni, gbogbo nǹkan ni wọ́n máa fi ń kọ́gbọ́n. Ọ̀rẹ́ ẹ̀ tó dẹ̀ ẹ́ lónìí sìn, tó lọ bá ọ̀rẹ́ ẹ̀ tó bá jà, tó lọ ń bá ṣeré, it's left for that person. God sees everything. Gbogbo nǹkan tá a bá ṣe nínú òkùnkùn, jọ́kun máa wọ̀n sí gbangba. Kan tí mo sọ fún ni, just do your best. Treat everybody like you want to be treated. Don't discriminate. Má fẹnu bà tọmọlàkejì jẹ́. Don't look down on anybody, because oníláárí kò sẹ́ni tó mọ̀lá nínú gbogbo wa. Ọlọ́run kó dẹ̀ má mú gbogbo wa. Peace out. Ire o.